Gbajúgbajà olóṣèlú ilẹ̀ Haúsá ní tó jẹ́ bàbá ìsàlẹ̀ òṣèlú ní ìpínlẹ̀ Kánò, tó tún jẹ́ gómìnà tẹ́lẹ̀ ní ìpínlẹ̀ Kánò, tó sì díje du ipò ààrẹ lábẹ́ ẹgbẹ́ òṣèlú New Nigerian People's Party, NNPP, lásìkò ètò ìdìbò ààrẹ ọdún 2023, ṣùgbọ́n ní báyìí tó jẹ́ pé ó ti já wá sẹ́yìn, ó tó jẹ́ pé ipò gbákejì ààrẹ inú fẹ́ dù lábẹ́ ẹgbẹ́ òṣèlú National Democratic Congress, NDC, ní ọdún 2027 tó ń bọ̀, ìyún Sẹ́nitọ̀ Rabiu Musa Kwankwaso ńlá ń sọ nípa ẹ̀ o. Ó ti ṣe ìpàdé pẹ̀lú olórí orílẹ̀-èdè yìí tẹ́lẹ̀, ààrẹ àná lórílẹ̀-èdè yìí, ìyún olóyè Matthew Olúṣẹ́gun Òkìkíọlá Àrẹ̀mú Ọbásanjọ́, ní ìlú Kánò ní alẹ́ Ọjọ́bọ̀ tí í ṣe ọjọ́ Thursday, ọjọ́ 25 nínú oṣù kẹfà ọdún tá a wà yìí, ìyẹn Thursday 25th June 2026, tó sì jẹ́ pé nǹkan tí àwọn méjèèjì tí wọ́n jọ sọ ní tẹlifíṣàn Yorùbá Tòótọ́ ìlànà wa fún yín nínú ìròyìn yìí. Gẹ́gẹ́ bí agbẹnusọ Kwankwaso, Ọ̀gbẹ́ni Saifullahi Hasan, bó ṣe gbé ọ̀rọ̀ náà sórí ẹ̀rọ ayélujára, ó ní Ọbásanjọ́ nígbà tó wá sí ilé ẹ̀ ní ìlú Kánò, ìyẹn ilé tí Ọbásanjọ́ ní sí ìlú Kánò, ẹni Kwankwaso wòye pé kò ní dára kí òun má lọ kí bàbá náà tó dàbí aṣíwájú àti àwòkọ́ṣe òun nídìí òṣèlú. Fún àwọn tí ò bá sì mọ̀, ní ọdún 2003 tí Ọbásanjọ́ tó wọlé sáà kejì gẹ́gẹ́ bí ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà, ó fi Rabiu Musa Kwankwaso fi ṣe mínísítà ọ̀rọ̀ ààbò lórílẹ̀-èdè Nàìjíríà, Minister for Defence, tó sì jẹ́ pé láti ìgbà náà ìní àjọṣepọ̀ òun àti olóyè Olúṣẹ́gun Ọbásanjọ́ ìní ló ti gúnrégé. Kódà kò sí ìgbésẹ̀ kan tí Kwankwaso fẹ́ gbé lágbo òṣèlú tí ò ní kọ́kọ́ lọ fi tó Ọbásanjọ́ létí kó tó gbé ìgbésẹ̀ náà. Ṣá o, kì í ṣe pé nítorí Kwankwaso ni Ọbásanjọ́ fi lọ sí ìlú Kánò. Tẹlifíṣàn Yorùbá Tòótọ́ gbọ́ pé Ọbásanjọ́ bá iṣẹ́ pàtàkì kan lọ ni. Bẹ́ẹ̀ la gbọ́ pé ìjọba ìpínlẹ̀ Kánò òun ló ránṣẹ́ pé Ọbásanjọ́, ṣùgbọ́n bí Sẹ́nitọ̀ Rabiu Musa Kwankwaso bó ṣe gbọ́ pé bàbá náà ó ti wà ní ìlú Kánò, ní ló wò wípé kóun fi àǹfààní náà kí òun tún lọ kí Ọbásanjọ́, káwọn sì tún jọ sọ ọ̀rọ̀. Tẹlifíṣàn Yorùbá Tòótọ́ gbọ́ pé Kwankwaso ó fi bí nǹkan ṣe ń lọ́nà ẹgbẹ́ òṣèlú NDC ó fi tó Ọbásanjọ́ létí, ìyẹn ẹgbẹ́ òṣèlú NDC tó darapọ̀ mọ́ lóṣù díẹ̀ sẹ́yìn pẹ̀lú Peter Obi. Bẹ́ẹ̀ ni ó ṣàlàyé gbogbo ìgbésẹ̀ tóun àti Peter Obi tí wọ́n ń gbé lórí ètò ìdìbò ààrẹ ọdún tó ń bọ̀ fún Ọbásanjọ́. Tẹlifíṣàn Yorùbá Tòótọ́ gbọ́ pé Ọbásanjọ́ náà ó sọ àwọn ìmọ̀ràn kọ̀ọ̀kan fún Kwankwaso lórí ètò ìdìbò ọdún 2027, tó sì jẹ́ pé tẹlifíṣàn Yorùbá Tòótọ́ gbọ́ pé Ọbásanjọ́ gan ló pe Kwankwaso ní ọdún tó kọjá láti lọ darapọ̀ mọ́ Peter Obi láti jọ ṣiṣẹ́ pọ̀ ní ètò ìdìbò ọdún tó ń bọ̀.